Tó ẹ, mo kí gbogbo èèyàn wa. Ẹ bí mo ṣe sọ fún yín, mo ní màá dọ́dọ̀ bàbá mi, ẹ daddy gbogbo wa náà ni, kò ń ṣe mi nìkan. Ẹ Ọlọ́run ní káwa sì máa láǹfààní àti wá rí wọn ni àti dé padà sí Áfíríkà. Bí mo ṣe sọ, èmi ní kí lè ní, daddy?
Sunday the 4th of May.
2025. Ẹ daddy, ẹ bá mi kí gbogbo ọmọ Yorùbá.
Mo kí gbogbo yín o, àtẹ̀yin tẹ́ wà nílé, àtẹ̀yin tẹ́ wà ní diaspora, no matter where you may be in the world. Mo kí gbogbo yín, ẹ kú múra country wa, ẹ kú múra country yín o. Ọmọ kan pè mí láàárọ̀ yìí, ó ní bàbá òun kàn ní kí ni a máa ṣe. Mo ní à, ẹ̀yin la fẹ́ gba country fún, wàá tètè máa padà bọ̀ nílé, kẹ́ wá gba country yín ni, kẹ́ wá tún country yín ṣe, kẹ́ má jẹ́ kán sọ́dà bíi ti Nàìjíríà. Ẹ gbọ́dọ̀ gbà pé kán ẹnìkan kan gbé àṣà Nàìjíríà wọ country tiwa o, ó yàtọ̀. Ṣe rírú ìjọba tá Awólọ́wọ̀ ń ṣe ní 1950s tó fi ṣe gbogbo miracles wọn lọ́dún 6 péré, àwa Yorùbá máa sọ country wa di a great country in the world in less than 5 years, lágbára Ọlọ́run. Iṣẹ́ yín nìyẹn o. Everybody be determined. The day is about to dawn, eh? And you should be ready. Èmi bàbá yín, mo ready o. Mo ti dàgbà lóòótọ́, ṣùgbọ́n mo ready. I will be solidly behind you, lágbára Olódùmarè. Ẹ kú iṣẹ́ o. Mo ní kí n kí yín náà ni. Very good.
Tó ẹ, a kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Òun náà nìyẹn, daddy ti sọ̀rọ̀. Nígbà tásìkò bá tó, wàá wá bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ lórí gbogbo àwọn medias. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o. Koiki Media, bringing the world closer to your doorstep from Africa.